Hallelujah. Ẹ má bínú, mo rò pé ẹ ń gbé ọgbẹ́. If you can hear me, tẹ́ bá lè gbọ́ mi lórí Facebook, okay, àti YouTube, please ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ń gbọ́. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah.
Praise.
Hallelujah. Okay. Hallelujah. Praise the Lord. Oh yes, sorry, sir.
Hallelujah.
Hallelujah. Okay, sir.
Praise God.
Ẹ má sọ̀rọ̀, sir.
All right, ẹ ṣé o. Àdúrà yẹn á gbà and test.
Amen. Hallelujah.
Ẹ bá ń gbọ́ wa, kí jẹ́ ká mọ̀.
Okay, sir. Mo lérò pé wọ́n, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ lórí YouTube àti lórí Facebook.
Ṣé ẹ ń gbọ́ wa?
Tẹ́ bá ń gbọ́ lórí Àkókò Ayọ̀ Mi, can you hear us? Say amen. If you can hear, say amen. Tẹ́ bá ń gbọ́, ẹ sọ pé àmín. Okay. Ẹ máa bá ṣẹlẹ̀ sà, mo lérò pé wọ́n ń gbọ́.
Ok, tẹ bá ń gbọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹni tó bá ń gbọ́ ohùn yìí, kó jẹ́ ká mọ̀ ibi tí ẹ ti ń gbọ́ wa. All right, ẹ ń gbọ́. Okay, that's good. Olúwa ṣeun. Ẹ ṣé gan ni. Àdúrà yín á gbà, ọkàn yín á balẹ̀, ẹ ní rí dààmú, ogun ò ní borí. Agbára tó bá lóhùn ò fẹ́ kí ìlérí Olúwa ṣẹ láyé yín, Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ irú agbára bẹ́ẹ̀. Ẹ borí láyé, ẹ lékè, ẹ máa ṣẹ́gun àwọn ọ̀tá, ẹ ṣẹ́gun ẹni bí.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní dẹni ilẹ̀, ẹ ní dẹni ìjákulẹ̀.
Àmín.
Ogun ayé ò ní ní o.
Àmín.
Lórúkọ Jésù, òkè òkè ni Ọlọ́run máa máa gbé yín lọ.
Àmín.
Láti ipá sí ipá, agbára sí agbára, ìyanu sí ìyanu, Ọlọ́run á máa pààrọ̀ ipò in the name of Jesus. Ọ̀dà à ń bá ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan tí a tó ní ìdádúró. À ń sọ̀rọ̀ nípa àkókò ìgbédìde rẹ ti tó, àkókò ìgbédìde rẹ ti dé. Mo wí fún yín pé ohùn Olúwa fún àsìkò yìí ni pé àkókò tá a wà yìí, àkókò ìgbédìde ni fún ọ̀pọ̀lọpọ̀. Olúwa ti múra tán láti gbé ọ dìde. Olúwa ti múra tán láti pààrọ̀ ipò rẹ. Olúwa ti múra tán láti fà ẹ́ lọ́wọ́ sókè. Gbogbo nǹkan tí ò bá fẹ́ kí o dé ibi tó Olúwa fẹ́ kó o dé, gbogbo ẹ̀ ni Olúwa máa máa gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Wọ́n tó o bá ń gbọ́ mi, mo fẹ́ kó máa fi kínní ìránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tó o bá mọ̀ tí àdúrà yìí lè tó lè ṣe àǹfààní fún ní gbogbo ibi tó o bá ti ń gbọ́ ohùn Olúwa yìí. Now, mo ń sọ nípa ìgbédìde. Mo wí pé tá a bá ń sọ nípa ìgbédìde, ó fọ́nká sí ọ̀nà bíi mẹ́rin. Ìmọ̀ ìgbédìde fọ́nká sí ọ̀nà bíi mẹ́rin. Number one ni pé kéèyàn wà ní ipò ilẹ̀ ńlẹ̀, ilẹ̀ ńlẹ̀ tó jẹ́ pé ó ń rákòrò níbi tí ó jẹ́ pé táwọn ní dìde, ìyẹn túmọ̀ sí pé èèyàn wà ńlẹ̀, ó ń rákòrò nílẹ̀, ó wà ní last level ayé, níbi tí ó dàbí pé nǹkan ò ṣẹlẹ̀, nǹkan eré ò ṣẹlẹ̀, àwọn nǹkan eré ṣọ̀wọ́n nínú ìrìn àjò àti irú ìgbé ayé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ ní ìgbédìde, ìgbédìde túmọ̀ sí pé kéèyàn pààrọ̀ ipò láti ibẹ̀ yẹn kó wá bọ́ sí ipò tó ga láti ilẹ̀ ńlẹ̀, kó jẹ́ ẹni tó dúró tó nàró. Number two, tá a bá ń sọ nípa ìgbédìde, ó túmọ̀ sí pé kéèyàn wà lórí ìjókòó, kó wá fà sókè, kó kúrò ní ìjókòó, kó dẹni tó ń rìn, àbí kó dẹni tó ń fò, tàbí kó dẹni tó, it is pé èèyàn change level. You are moving from one realm to another. Èèyàn kan ṣe àmì sí ohùn Olúwa yìí. Bó o ti ń gbọ́ ohùn Olúwa lẹ́nu mi, ó yá, Ọlọ́run kó gbé ọ dìde. Agbára Olúwa kó gbé ọ dìde.
Àmín Jésù. Àmín.
Ẹ̀mí mímọ́ kó gbé ọ dìde.
Àmín.
Ibi ìrákòrò tó wà tó o ti ń rá nílẹ̀ ńlẹ̀, ọwọ́ Olúwa kó fà ìjáde kúrò ńbẹ̀. In the mighty name of Jesus.
Àmín.
Mo fẹ́ kó o pariwo sọ pé ọwọ́ Olúwa tó ń gbé ayé ẹni sókè, Wá ìṣẹ̀dá mi rí lónìí.
Amen. Ọwọ́ Olúwa
In the name of Ọwọ́ Olúwa tó ń gbé ayé ẹni sókè. Ọwọ́ Olúwa tó ń gbé èèyàn ga. Wá ìṣẹ̀dá mi sókè. Gbé mi dìde. Ìkóríta ibi tí ayé mi á mọ́. Gbé mi dìde. Ìkóríta ibi tí ìṣẹ̀dá mi tó ti wà nílẹ̀. Ọwọ́ Olúwa tó ń gbé ayé ẹni sókè. Gbé mi dìde. Bàbá ìgbàdúà, ọwọ́ Olúwa tó ń gbé èèyàn sókè, ó máa gbé ẹ dìde lásìkò yìí. Ọdún yìí, ọdún ìgbédìde rẹ nì. Ọdún yìí, ọdún ìfàlọ́wọ́sókè rẹ rèé. Ọwọ́ Olúwa tó ń gbé ayé ẹni sókè, gbé mi dìde, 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 gbé mi dìde. In Jesus' mighty name we pray. Gbọ́, à ń sọ nípa àkókò ìgbédìde rẹ ti tó. Ọlọ́run ló ń gbé èèyàn sókè láyé. Tí àsìkò èèyàn bá dé, kò sí tó lè dá dúró. Now, number 3 nípa ìgbédìde ni pé èèyàn lè má sí ní ipò ìrákòrò, èèyàn lè má sí nípò ibùjókòó, ṣùgbọ́n kó jẹ́ pé ó ti fìgbà wà lókè tẹ́lẹ̀ kan wá jábọ́. Ó ti fìgbà kan wà tó jẹ́ ẹni tó ní òkìkí, abẹ́ntí nǹkan ń lọ fún tí ò sí ń bẹ̀ mọ́. Tó ta bá ń sọ nípa ìgbédìde, àwọn nípa kí Ọlọ́run fàyàn lọ́wọ́ sókè padà, restoration. Bí ìṣẹ́ tó ṣẹlẹ̀ sí Job ní Job chapter number 42, tí Ọlọ́run gbàgbé pé béèrè pé verse 10, Job orí kejì ní lé ní orí kejìlélógójì ẹsẹ̀ kẹwàá, pé Jóòbù Ọlọ́run fà lọ́wọ́ sókè padà ní ìgbà tó gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Ìgbédìde nìyẹn. Ó ti fìgbà kan wà lókè, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ayé kan jábọ́ sílẹ̀, àwọn ìrírí ayé jábọ́, wọ́n sọ di ẹni ilẹ̀ ńlẹ̀. Ta ló ṣe àmì? Ohun Olúwa ni eléyìí. Ibi tí Ọlọ́run ti fà ẹ́ lọ́wọ́ sókè tẹ́lẹ̀, tí ìṣẹ̀lẹ̀ ayé fẹ́ já ẹ bọ́, Olúwa ò ní gbà. Gbogbo agbára tó fẹ́ sọ ẹ́ di ẹni ilẹ̀ níbi tó o ti gùnkè, Olúwa ò ní gbà. Màmá sàmí ò ní já, bàbá sàmí ò ní dẹni ilẹ̀. Àṣìṣe tó máa ṣe tó máa jẹ́ kó o pàdánù ipò òkè, ò ní ṣàṣìṣe náà. Ìrìn àjò tó máa rìn tó máa jẹ́ kó o dẹni ìjákulẹ̀, ò ní rin ìrìn àjò náà. Ta ló ṣe àmì? Ṣe àmì yẹn pẹ̀lú iná. Àpáórí máa káórí máa ṣàìlìyà. À ń sọ nípa àkókò ìgbédìde rẹ ti dé. Tó tàbá ń sọ nípa ìgbédìde, èèyàn lè wà lókè kó wá jábọ́, ìṣẹ̀lẹ̀ ayé fà wálẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ó sọ di ẹni tó wá ń rákòrò nílẹ̀, àbí ó sọ di ẹni tí ò sí ní ipò tó wà tẹ́lẹ̀ rí. Tàbá wá sọ nípa ìgbédìde, èèyàn lè wà lókè lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n kí Ọlọ́run fẹ́ gbé lọ sí ipò tó tún ga kọjá ibi tó wà. Èèyàn lè ti wà lókè, èèyàn lè ti wà ní rem kan, ìpele kan, kọ́nà wá fẹ́ fà lọ sí ìpele tó tún ga ju ìpele tó wà. Jẹ́ n ka Bíbélì kan fún ẹ, á dẹ̀ bọ́ sínú agbala àdúrà. Mo gba Ọlọ́run gbọ́ lónìí o, ẹni tó rí àmì ṣe, òní ní ọjọ́ ayọ̀ rẹ, èní ní ọjọ́ ayọ̀ rẹ. Lónìí gan lọ́lọ́run yóò gbọ́ àdúrà rẹ. Ohun gbogbo tó ń pa ẹ́ lẹ́kún, ohun gbogbo tó ń jẹ́ kó máa wò pé ìgbà wo lọ́lọ́run yóò rántí rẹ, lónìí Ọlọ́run yóò rántí rẹ. Ọlọ́run yóò fà ọ́ dìde, Ọlọ́run yóò gbé ọ dìde, Ọlọ́run yóò gbógun rẹ jà, Ọlọ́run yóò dìde lórí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Àkọsílẹ̀ ibi tí wọ́n bá torí ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ rẹ́. Agbára tó pọ̀ nígbà lórí ọ̀rọ̀ rẹ, Jésù Olùgbàlà ó fi àánú gbà ẹ́ lónìí. Ibi gbogbo tó o bá ti ń gbọ́ mi, ó yá pariwo àmì kan tó lágbára. Sọ fún Olúwa, Olúwa jẹ́ kí ọ̀run àdúrà mi ó ṣí ní. Ọ̀run èsì àdúrà jẹ́ kó sílé lórí. Ọ̀run èsì àdúrà, ọ̀run èsì àdúrà, Olúwa o, jẹ́ ó sílé mi lórí, jẹ́ ó ṣí lórí ilé mi, jẹ́ ó ṣí lórí àwọn ọmọ mi. Ọ̀run èsì àdúrà, Jésù Olùgbàlà, jẹ́ ó ṣí, jẹ́ ó ṣí, jẹ́ ó ṣí, jẹ́ ó ṣí. Ọ̀run èsì àdúrà, Mauri Kauri Pine. Ta ló ṣe mí? Ọ̀run èsì àdúrà ó torí ayé rẹ ṣí. Ọ̀run èsì àdúrà kó ṣí lórí ọ̀rọ̀ rẹ. Ọ̀run èsì àdúrà kó ṣí lórí ayé rẹ. Ọ̀run èsì àdúrà kó ṣí lórí àwọn ọmọ rẹ. Ọ̀run èsì àdúrà, Jésù Olùgbàlà.
Jẹ́ ó ṣí lórí ọ̀nà mi gbogbo.
Jẹ́ èsì àdúrà lónìí.
Lórúkọ
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Jẹ́ n ka Bíbélì kan fún ẹ nípa ìgbédìde. Orin Dáfídì orí 3 láti títí dé ẹsẹ̀ 3. Orin Dáfídì, Psalm 3 verse 1 to 3. Orin Dáfídì orí 3 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Pé Olúwa, báwo ni àwọn ọ̀tá mi ṣe tó báyìí? Àwọn ipá kan wà tí ì jẹ́ kéèyàn dìde. Irú ipá bẹ́ẹ̀ ni Dáfídì ń sọ níbí, ipá àwọn ọ̀tá tó pọ̀, ipá àwọn ọ̀tá tó pọ̀. Ọ̀tá ó máa ń ta ọfà lu ìfàlọ́wọ́sókè ènìyàn ni. Tí ọ̀tá bá ń ṣiṣẹ́, kì í jẹ́ kí nǹkan ire ó farahàn láyé ènìyàn. Báwo ni àwọn ọ̀tá mi ṣe pọ̀ tó báyìí? Báwo ni àwọn tí ó dìde sí mi? Tí wọ́n bá dìde èèyàn, wọ́n lè dúró níwájú èèyàn láti kó kọjá. Mo fẹ́ kó o ká sọ àwọn ọ̀rọ̀ yìí dàdúrà. Number one, àwọn ọ̀tá tó pọ̀, àwọn tó dìde sí mi, opposition ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó dìde tó sọ pé mi ò ní dìde, àwọn pé wọ́n léèyàn ò ní dìde. Àwọn kan ti dìde, wọn ò dẹ̀ fẹ́ kẹ́ni tó fẹ́ dìde ó tún dìde. Ta ló ṣe àmì borí èèyàn 10? Gbogbo ẹni tó ti wà lókè tí ò fẹ́ káyè gbà ẹ́ lókè kó o lè ṣeré láyé tó wá yìí, ta ẹni àmì ni kó o ṣe. Jésù Olùgbàlà kó wá àyè fún ẹ ń bẹ̀, kó wá àyè fún ẹ ń bẹ̀. Gbogbo ipá tó fẹ́ kó o dìde, Jésù gbà ẹ́ lọ́wọ́ wọn, ó já ẹ gbà in the name of Jesus. Listen, listen. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ nípa tèmi pé Ọlọ́run kò ní gbà á là, àbí kò sí ìrànlọ́wọ́ fún lọ́dọ̀ Olúwa. Gbọ́ verse 3 ẹ̀. Orin Dáfídì orí 3 ni mò ń kà fún ẹsẹ̀ 3. Ó ní ṣùgbọ́n ìwọ ni asà mi, ìwọ ni asà tó yí mi ká Olúwa. Ìwọ fi ògo fún mi, ìwọ sì gbé orí mi sókè. Hallelujah.
Hallelujah.
Mo ní ayọ̀ láti sọ fún ọ lónìí pé Ọlọ́run tó ń gbórí ẹni sókè kò tí ì ṣíwọ́ iṣẹ́. Ọlọ́run tó ń gbórí ẹni sókè kò tí ì dáwọ́ padà. Ọlọ́run tó ń gbórí ẹni sókè kò tí ì ṣípò padà. Ìwọ gan ni ẹ̀rí ìgbésókè kan báyìí. Ìwọ gan ni ẹ̀rí ìgbésókè kan báyìí. Mo fẹ́ kó o gbàdúrà láti Psalm 3 yẹn verse 1. Ó wí pé Olúwa, báwo ni àwọn ọ̀tá mi ṣe pọ̀ tó báyìí? Pariwo sétí Olúwa, sọ pé Olúwa, gbà mí lọ́wọ́ gbogbo ipá ọ̀tá tó yí ayé mi ká tí ò fẹ́ kí n gòkè. Ipá ọ̀tá, ipá ìkà, ipá amọ́niṣebí, ipá aṣenibánidárò tó yí ayé mi ká tí ò fẹ́ kí n gòkè. Jésù gbà mí lọ́wọ́ wọn. Olúwa gbà mí lọ́wọ́ wọn. Bàbá gbà mí lọ́wọ́ wọn. Ẹ̀mí mọ́ gbà mí lọ́wọ́ wọn. Gbogbo ipá ọ̀tá tó yí ayé mi ká, ipá ọ̀tá tó yí àyànmọ́ mi ká. Bàbá ìgbàdúà, màmá ìgbàdúà, èní lọ́jọ́ ìgbédìde rẹ̀. Máìkà Pauri Sailia, Elimaro Bakata, Masede Libra Kanda Lebra He. Ipá ọ̀tá tó fẹ́ kí n gòkè, gbogbo iṣẹ́ ọ̀tá láyé mi, Jésù Olùgbàlà, máa fagilé, máa fagilé, máa fagilé. Gbàdúà, Jésù Olúwa wá.
Àmín.
Èèyàn kan bẹ lábẹ́ ohùn mi, ìṣe ló dà pé wọ́n sọ ẹ́ dẹni tó mọ̀ ọ́ ṣe. Bó o ṣe mọ̀ ọ́ ṣe tó, gbogbo akitiyan tó ń sà, èsì dẹ̀ jìnnà sí ẹ. Ṣùgbọ́n gbọ́ ohùn Olúwa, agbára tó ní kó máa ṣe làálàá, kó má rí nǹkan fi hàn. Agbára tó ní kó máa sa akitiyan, kó má rí nǹkan rere fi hàn. Mo pa á láṣẹ, agbára tó fẹ́ fi àkókò rẹ ṣòfò lórílẹ̀‐èdè tó ti ń gbọ́ ohùn mi, ẹ̀mí mímọ́ gbà ẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀mí mímọ́ gbà ẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀mí mímọ́ gbà ẹ́ lọ́wọ́ wọn. Jésù Olúwa gbà ẹ́ lọ́wọ́ wọn lónìí. Akitiyan rẹ ò ní já sófo, ipá rẹ ò ní já sófo, wàhálà rẹ ò ní já sófo. Màmá yìí tó ń ṣe wàhálà lórí ọmọ yìí, wọ́n dẹ̀ ń fi ọmọ pa ẹ́ lẹ́kún mọ́ àpáórí sáìlìà. Ta ló ṣe àmì? Gbogbo agbára tó fẹ́ kó máa sunkún lórí ọmọ, tó fẹ́ kó máa dààmú lórí ọmọ, kó fẹ́ kó máa ní wàhálà lórí ọmọ, Olúwa gbà ẹ́ lónìí. Ẹ̀mí mímọ́ jàjà, òpin dédé wàhálà náà, òpin dé bá ìdààmú yẹn. Èèyàn kan pariwo àmì ńlá. Abasalabadabaya.
Àmín.
Àyè wà lórí ọ̀rọ̀ yìí. Tó o bá ń gbọ́ mi, tó ń wò mí, fọ́n kínní ìka, fọ́n ká bí iná wẹ́dà sí àẹ̀ káàkiri gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èèyàn kan àbá húsáìlì mahaya, àyànmọ́ èèyàn kan rọ̀ mọ́ àdúrà tá ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ni, wọ́n ti dá ẹ dúró jù, wọ́n ti dì ẹ́ mọ́sàlẹ̀ jù. Àyè fún ẹ lókè, o gbọ́dọ̀ gba àyè rẹ lókè. Àyè wà fún ẹ láyé láti ṣe rere, ṣùgbọ́n àwọn agbára kan wà, Wọ́n máa ń fi ogun ja ẹni kéèyàn má lè ba débi ogún ẹ̀. Wọ́n á fi ogun ja èèyàn kó má lè ba débi tí ogún ẹ̀ wà. Wọ́n á dẹ̀ máa gba òógùn lára ẹ̀ kó má lè rí ògo lò. Ṣùgbọ́n ẹni tá a jọ pàdé lónìí tó ṣe àmì, wọ́n rán mi sí ẹ láti bless ẹni. Má wọ̀rí, tí n bá ṣe ń gbàdúrà ẹ kó máa ṣàmì, wọ́n gbé wá ní ẹrù àkàpáórí máa sa ilé àbáyà. Gbogbo agbára tó fẹ́ máa gba òógùn lára rẹ, ibi wọ́n ti ń sa òògùn sí ẹ tó ń fẹ́ kó rí ogún ẹ gbà láyé bẹ́ẹ̀ ni, Olúwa kó lọ gbèjà ìjà ń bẹ̀. Olúwa kó lọ gbèjà ìjà. Ta ni eléyìí tó fi ọ̀rọ̀ òdì tilẹ̀kùn mọ́ ẹ̀? Wọ́n fi ọ̀rọ̀ òdì dènà mọ́ ẹ. Wọ́n fi ọ̀nà ọ̀rọ̀ òdì wọ́n fi bà ẹ́ jẹ́ láàrin àwọn tó yẹ kán ràn ẹ́ lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa kó dìde ìjẹ fún ẹ. Olúwa kó dìde ìgbèjà lórí ọ̀rọ̀ rẹ. Ọ̀run gbé ẹ níjà, ọ̀run níjà. Ó yá, pariwo àmì tó lágbára.
Àmín.
Marabasaba ayọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àkókò ìgbédìde rẹ ó ti tó. Bẹ́ẹ̀ni, now tá a bá kà síwájú ní orin Dáfídì orí kẹta yẹn, ó sọ wípé àwọn tó dìde sí mi ṣe pọ̀ tó yìí. Listen, àwọn ipá méjì kan wà láyé, àwọn ló máa ń bá ìgbéde ènìyàn jà tí wọn ì fẹ́ kéèyàn dìde. Mo máa ṣíà ipá méjì fún ẹ, màá wá ṣíà fún ẹ àwọn irinṣẹ́ márùn kan tá nílò tó máa rọ̀ wá lọ́rùn láti dìde láyé. Irinṣẹ́ márùn tó máa jẹ́ kí àti dìde kó rọ̀ èèyàn lọ́rùn, máa ṣàìpẹ́ ẹ àdẹ́gbàdúà. Bẹ́ẹ̀ ni àbùṣeùṣe ni. Gbọ́, number one, òun nípa ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kì í jẹ́ kí ìṣe kó yọ, ìṣe rere. Ẹ̀ṣẹ̀ máa ń pa iná ìṣe rere. Kọ́lẹ̀ fún mi, kọ̀yẹ́lẹ̀ wọ́n bá ní ẹ̀ṣẹ̀ ó máa ń pa iná ìṣe rere. Ìṣe rere tó yẹ kéèyàn ṣe láyé, ẹ̀ṣẹ̀ máa pa iná ẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń gbé báàlẹ́ ayé èèyàn. Ẹ̀ṣẹ̀ máa ń gbé, ó máa ń gbé, ó máa ń fìyàn sí ìkóta ilé gùnkè. Ẹ̀ṣẹ̀. Ìwé Sámúẹ́lì kínní orí kẹta, orí kejì, Sámúẹ́lì kínní orí kejì, ẹsẹ̀ kọkàndínní 31, àbí tí ẹ ti gbé yẹn báyìí, 31 to 36. Bẹ́ẹ̀ni, 31 to 36. First Samuel 2:31 to 36. Ọgbẹ́ ìdílé Élì ga, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Élì ó wá já ìdílé yẹn kulẹ̀ débi pé ó lọ pé kò sẹ́ni tó máa lè dúró ní ipò àlùfáà mọ́ nílé Élì nítorí ẹ̀ṣẹ̀ àwọn kan. Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Élì ló tilẹ̀kùn mọ́ ìgbédìde ní ìdílé náà. Ẹ gbọ́ ohùn Olúwa, tá lájọ pàdé lónìí tó ń ṣe àmì? Ẹ̀ṣẹ̀ wo ló rọ̀ ẹ́ lọ́rùn tó wá ń jẹ́ kó nira fún ẹ láti dìde? Ẹ̀ṣẹ̀ máa ń tilẹ̀kùn mọ́ ìṣe rere. Ẹ̀ṣẹ̀ máa ń tilẹ̀kùn mọ́ ìfàlọ́wọ́sókè. Ẹ̀ṣẹ̀ máa ń fi àyè gba ogun láyé ènìyàn. Ẹ̀ṣẹ̀ máa ń fi àyè gba iṣẹ́ ọ̀tá. Ẹ̀ṣẹ̀ ó máa ń yọ ọwọ́ Ọlọ́run láyé èèyàn ni. Ṣùgbọ́n ẹ gbọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá dènà ìgbédìde láyé àbí tí ò jẹ́ kó o lè gùnkè, Olúwa kó fi àánú gbà ẹ́. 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 In the mighty name of Jesus. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀. Number two, òun ni iṣẹ́ ìkà. Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ ìkà ó máa ń dènà mọ́ ìgbédìde ènìyàn. Àwọn ipá tó máa ń dènà mọ́ ìgbédìde ni mò ń sọ fún ẹ. Ipá méjì péré nítorí àkókò. Nínú ìwé Ẹ́sítérì orí kẹta, a rí agbára ènìyàn kan tí wọ́n pè ní agbára Hámánì. Hámánì dẹ̀ bínú sí gbogbo àwọn ará Júù tó wà ní Ṣúṣánì. Ó ní wọn ò ní dìde, ó fẹ́ pa wọ́n, ó fẹ́ bà tiwọn jẹ́. Mo fẹ́ kó gbóhùn àdúrà sókè. Olúwa, gbà mí lọ́wọ́ gbogbo ipá Hámánì tó ń fi ogun ayé, tó ń fi ogun ja ìṣẹ̀dá mi. Gbà mí lọ́wọ́ gbogbo ipá Hámánì tí ò fẹ́ kí àti dìde rọ̀ mí lọ́rùn. Gbà mí lọ́wọ́ gbogbo ipá Hámánì tó ń fi àti dìde bá mi jà. Ó yá, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà. Àpárá.
Gbogbo ipá Hámánì tó ò fẹ́ ká ti dọ̀ mí lọ́rùn láyé.
Olúwa gbà mí
Jésù Olùgbàlà, gbà mí.
Olúwa gbà
Gbà mí, gbà mí, gbà mí. Àdúrà. Olúwa mi gbà lọ́wọ́ gbogbo ipá Hámánì tó fẹ́ fi àti dìde ní mí lára. Gbogbo ogun bí ogun Hámánì tó fẹ́ fi àti dìde dà mí láàmú, gbà mí lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ wọn, gbà mí, gbà mí. Ó yá, máa gbàdúrà. Olúwa já mi gbà, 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 Olúwa já mi gbà. Gbogbo agbára Hámánì.
Lórúkọ Jésù, Olúwa gbà mí.
Máa róbà santalaba.
Olúwa gbà mí.
Gbàdúrà.
Olúwa gbà mí.
Jésù Olúwa wa.
Àmín.
Gbọ́ mi, gbọ́ mi dáadáa. Gbogbo ìlépa Hámánì lórí ọ̀rọ̀ Mọ́díkàì, Ọlọ́run sọ di asán. Hámánì wá pàpà gba ipò àti àyè tí Mọ́díkàì wà. Ihun tí Hámánì ò fẹ́ kí Mọ́díkàì rí ṣe láyé, lẹ́yìn ẹ̀ Mọ́díkàì fara rẹ̀ ṣe. Ẹni tó ṣe àmì borí èèyàn 20 lónìí, gbogbo àrà ire tó wà nínú rẹ tí wọn ò fẹ́ kó dáyé, agbára fẹ́ pa àrà ire mọ́ ẹ nínú. Ìwọ tó ṣàmì dáadáa, Jésù Olùgbàlà, Olúwa kó dá ẹ sílẹ̀, Olúwa kó tú ẹ sílẹ̀. Gbogbo ibi tí wọ́n ti ń pa inú àrà lára rẹ, àrà yẹn kó bú jáde. Àrà tọ́lọ́run gbé sí ẹ lára, àrà yẹn kó bú jáde, àrà yẹn kó bú jáde. Orúkọ Jésù. Ẹ pariwo, gbogbo ilẹ̀kùn ìgbédìde tí a tì mọ́ mi, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, ọwọ́ Olúwa ṣí. Ó yá, máa gbàdúrà. Ilẹ̀kùn ìgbédìde tí a tì mọ́ ayé mi, ilẹ̀kùn ìgbédìde tí a tì mọ́ ìṣẹ̀dá mi, ilẹ̀kùn ìgbédìde tí a tì mọ́ àyànmọ́ mi, Olúwa ṣí. Ayayayayayaya. Marabaka santalia barobia sábì maurikailia. Ta ló ń ṣe àmì? Ta ló ń ṣe àmì? Olúwa ló ń ṣiṣẹ́ yìí. Máa gbàdúrà. Ilẹ̀kùn ìgbédìde, ẹ ṣí, ẹ ṣí fún mi ní orílẹ̀-èdè, ẹ ṣí fún mi lásìkò yìí, ẹ ṣí mi.
Lórúkọ Jésù, Olúwa ṣí. Lórúkọ Olúwa ṣí.
Bẹ́ẹ̀ ni ó.
Olúwa ṣí.
Ayayayaya. Àbárábàdà màsà.
Lórúkọ Jésù, Olúwa ṣí.
Gbàdúrà.
Ní ọdún yìí, lórúkọ Jésù, Olúwa ṣí.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ máa gbọ́ orin tí mo Olúwa jọ̀ọ́ gbé mi dìde, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Bàbá, ẹ bá kọrin yẹn. Màlábàṣà gàdàbà. Ẹ bá kọ́, ẹ bá kọ́, máa kọ́ bẹ́ẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Bó ṣe ń kọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Má bàrí àbáyà. Ẹ bẹ́ẹ̀ ni. Ó ju ayé lọ. Tó máa sọ bàbà. Ó dájú mi lọ. Rájọ. Bá mi. Ẹ kọ́ lẹ́ẹ̀kan sí gbogbo ènìyàn. Lórí àkàtà yamalabala. Èsì yamaha. Anayamamarabade. Ilabandilabanamanà. Sakaba. Sakaba. Sakayala. Àbá mi. Máa kọ́ nìyẹn, ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Olúwa jọ̀ọ́ o. Bàbá mi àtọlọ́run mi. Olúwa jọ̀wọ́ o. Àtọ́bánijà. Olúwa jọ̀wọ́. Máa gbọ́ òun gbogbo ènìyàn. Bó o ṣe ń kọrin yẹn, ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀ láyé rẹ̀. Gbogbo ibi tó yẹ kó o wà, àyè tó yẹ kó o wà, ipò tó yẹ kó o wà, àyè tó yẹ kó o máa ti ṣògo tí wọ́n lò ní débẹ̀, ilẹ̀kùn ẹ̀ ṣí fún ẹ báyìí. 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 Àbá sábàlàbà. Ẹ̀wọ̀n tí mo gbọ́, ta ló jókòó lé fáìlì èèyàn kan? Ẹni tó yẹ kó approve ẹ, ó dẹ̀ jókòó lé, ó dẹ̀ ń fi ìkà, ìkà, ìwà ìkà, Ọkàn ìkà, èṣe ìkà láti máa dá ẹ dúró. Kò yẹ kó ìwà níbi tó ìwà, ó yẹ kó ti kọjá lọ, ó yẹ kó ti promote ẹ, ó yẹ kó ti gba approval ẹ tipẹ́tipẹ́. Ẹni ìkà tó wà nídìí ọ̀rọ̀ rẹ, tó yẹ kó sign, tó yẹ kó approve, tó ti approve ẹ̀, ta ló yẹ kó fọwọ́ sí nǹkan tó kàn ẹ́? Ta ló yẹ kó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ rẹ kí ìrìn àjò ayé lè yá ẹ? Ìwọ tó ṣàmì méje báyìí lórúkọ Jésù, Olúwa kó ru ọkàn wọn sókè láti lọ approve ẹ̀. Olúwa ru ọkàn wọn sókè láti gbé ìgbésẹ̀ náà. Olúwa ru ọkàn wọn sókè láti sa pánà. Olúwa ru ọkàn wọn sókè. Ha, bàbá rábàdàbà àyàbá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, àsìkò ìgbédìde rẹ ó ti tó. Now, jẹ́ kí n ṣíà pẹ̀lú ẹ kábẹ̀sí gbàdúrà. Àwọn irinṣẹ́ mẹ́rin, jẹ́ fi mẹ́rin fún ọ tó máa rọ̀ ẹ́ lọ́rùn láti gùnkè nínú Bíbélì ní ayé àti àwọn irinṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ń ṣiṣẹ́ láti rí pé àwọn èèyàn gùnkè. Ẹ gbọ́, tí àwọn irinṣẹ́ mẹ́rin yìí tó bá ṣàn wọ́n láyé ẹ, ó ṣeé ṣe kó kàn wà lójú kan. Ó ṣeé ṣe kó máa dààmú kó má rí èsì. Ó ṣeé ṣe kó máa sa ipá kí nǹkan kan máa yọ. Nọ́mbà wà nínú irinṣẹ́ yìí, òun ni iṣẹ́ ojúrere, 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 favour, ojúrere. Mo like ẹ̀ ní Yorùbá, ojú rere, kéèyàn rí rere gbà lójú àwọn èèyàn. Ní tó ń jẹ́ ojú rere nìyẹn o. Rere gbà lójú àwọn èèyàn, rere gbà lójú Ọlọ́run. Tó bá rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run, nǹkan rere ò ní ṣàn wọ́n láyé ẹ. Tó bá rí ojú rere gbà lọ́dọ̀ ènìyàn, nǹkan rere máa yí ẹ ká. Ojú nísìn, tá a bá máa ṣe opposite, what and opposite, a bá sọ pé ojú rere, a lè wá pè ní ojú burúkú. So tí bá ò bá sí láyé èèyàn, kò ní rí nǹkan rere tó yẹ kó rí lọ́dọ̀ ènìyàn. Tí wọ́n báyìí, wọn ò ní ríre kan, wọn ò ní ro ire kan, ní èrò ire ò ní wá sọ́kàn wọn. À, èèyàn kan máa ń ṣe àmì. Àwọn tí Ọlọ́run gbọ́dọ̀ fi èrò ire sí lọ́kàn nítorí ọ̀rọ̀ rẹ lọ́dún yìí, tí wọ́n máa fà ẹ́ lọ́wọ́ sókè, Olúwa kó fi èrò ire sí wọn lọ́kàn. Olúwa kó fi èrò ire sí wọn lọ́kàn nítorí ọ̀rọ̀ rẹ. Olúwa kó fi èrò ire sí wọn lọ́kàn nítorí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ni, ojú rere, favour. Ìwé Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 15. Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 15, Esther chapter 2 verse 15. Ojú rere ni Esther rí gbà níwájú ọba. Ojú rere ló sọ di ayaba. Ojú rere ló fà lọ́wọ́ sókè. Ó fà, ó gbé dìde láti ẹrúbìnrin, ó sọ di ayababìnrin. Ẹrú ó di ayaba. Ẹrú ni Esther láti ẹrú, ṣùgbọ́n ojú rere. Excuse me, tó o bá rí favour gbà láyé, ayé èèyàn kan máa kún fún labour tí ò ní mú èsì jáde ni. Ẹ jẹ́ á gbàdúrà, gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tá a jọ pàdé lórí afẹ́fẹ́ àdúrà yìí. Olúwa, jẹ́ kí ìwé ìrántí ojú rere, jẹ́ kí wọ́n ṣí kan ayé mi. Ìwé ìrántí ojú rere, Olúwa ṣí kan mi. Ah, ó yá, máa gbàdúrà. Ọ̀run ojú rere mi jẹ́ ó ṣí. Ọ̀run ojú rere mi jẹ́ ó ṣí. Olúwa mi ò, lásìkò mo wà yìí, ìkóríta bí mo dé. Ah, ibi máa dé máa dé. Ah, ibi máa dé máa dé o. Báyé gbógun èṣù alẹ̀. Ibi máa dé máa dé o láyé. Ẹ máa fìrè wá mi rí. Ẹ fìrè wá mi rí o. Gbogbo ẹ̀yin ènìyàn tí ń bẹ ní gbogbo àgbáyé, ẹ fìrè wá mi rí o. Bàbá, máa gbàdúrà, máa gbàdúrà. Ojú rere, máa gbàdúrà fún, gbàdúrà fún favour, favour Ọlọ́run kó yí ayé rẹ ká, favour Ọlọ́run kó yí ayé rẹ kó. Ojú rere, Ojú rere, ojú rere tí ò ní jẹ́ ó dààmú.
Lórí iṣẹ́ mi gbogbo.
The favour of God, the favour of God, the favour of God. Gbàdúrà màmá ẹ, favour, gbàdúrà.
Máa bọ̀ nú ayé mi.
Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo àpá tó wà lára ẹ
Bàbá.
tó jẹ́ kí ẹni tó yẹ kó ṣe ojú rere sí ẹ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rí. Mo rí ìran kan, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rí. Tí wọ́n bá rí ẹ, wọ́n ò rí ẹ. Ọ̀tọ̀ ni wọ́n rí lára rẹ. Ẹlòmíì wọ́n ń rí bí àwòrán ẹranko ni wọ́n máa ń rí tí wọ́n ti rí. Ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n bá rí wọn, wọn ò ní rí wọn ní ìrí tí olóko rí wọn, wá rí wọn bí ìrí ìkà. Àwo ni wọ́n fi sí ẹ lára? Àpáwo ni wọ́n kọ sí orí rẹ tó jẹ́ pé tó o bá ti yọ ìjákulẹ̀ ṣáni, tí wọ́n bá ṣe àwọn èèyàn lórí wọn, á kẹ̀yìn sí wọn ni. Látòní, ẹ̀jẹ̀ Jésù parẹ́, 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 ẹ̀jẹ̀ Jésù parẹ́. Every mark of disfavour tó wà lára rẹ, Tí ò jẹ́ kó rí ojú rere, lórúkọ Jésù, Olúwa kó parẹ́.
Àmín.
In the mighty name of Jesus.
Àmín.
Ó ṣí àdúrà yìí, mo fẹ́ kó ṣí à ẹ̀ ọlọ́ mo kó. Oh my goodness, èèyàn kan wà tó súnmọ́ ẹ tó jẹ́ pé ọ̀rọ̀ àdúrà yìí ni yóò yanjú wàhálà àti ìdààmú ayé rẹ̀. Wọ́n kó bá ènìyàn ni mo rí, wọ́n kó bá ni, èèyàn kan ló fi tiẹ̀ kó bá, ṣùgbọ́n Olúwa ṣí ìwé ìrántí kan báyìí nínú àdúrà ẹ̀. Gbogbo ẹni tó mọ̀ àtẹni tó mọ̀ ẹ́ àbẹ́ni tó mọ̀ mọ́ ẹ tí ayé tí wọ́n ṣèkà fún, tí wọ́n kó bá, tó dẹ̀ wà nínú ẹ̀wọ̀n wàhálà yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ló bá wọn ṣàmì? Olúwa kó fi àánú gba ẹni náà. Olúwa kó fi àánú gba ẹni náà. Bó dẹ̀ jẹ́ ló wà lórí àwòrán tó ń wọ̀ mí, ó wà lórí fọ́nrán, ó ń gbọ́ ohùn mi, ó jẹ́ ṣe àmì kó borí gbogbo àwọn èèyàn tó wàhálù sábà yà bàbá náà. Àánú gbà ẹ́ jáde, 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 àánú gbà ẹ́ jáde. Bàbá sálà bàràbàdàbà. Ta lélẹ́yìí tí wọ́n fẹ́ tú sí òwò láyé? Òun rí lójú àlá, òun ríra ní òwò lójú àlá, òun ríra bíi pé wọ́n lé ẹ jáde ńlé, òní rúùfù lórí ara rẹ. Ẹ gbọ́ ohùn Olúwa, ètò tí wọ́n ṣe ń lẹ̀ lọ́dún yìí pé kó o dẹni yẹ̀yẹ́, kó o dẹni tìjú, kó o dẹni òwò, ètò yẹn ò ní wá sí ìmúṣẹ. Olúwa kó dà sí gbogbo ẹ. Olúwa kó dà ètò yẹn, Olúwa fagilé.
Àmín.
In the mighty name of Jesus.
Àmín.
Mo sọ nípa irinṣẹ́ mẹ́rin tó máa ń jẹ́ kó rọ̀yàn lọ́rùn láti dìde láyé. Irinṣẹ́ àkọ́kọ́ tó bá yìí wà ń bí kí mo wí pé irinṣẹ́ ojúrere, ojúrere ni mo pè é. O nídìí ẹ̀ lọ́dún yìí. Tí nǹkan eré bá máa last láyé ẹ, o nídìí ojúrere. Tó bá máa rí nǹkan eré tó máa pẹ́, o nídìí ojúrere. Tí wọ́n bá máa ṣe ẹ́ lóore lọ́dún yìí, o nídìí ojúrere. Tí àwọn nǹkan eré bá máa yí ẹ po lọ́dún yìí, o nídìí ojúrere. Àìsí ojúrere, ó máa jẹ́ kéèyàn ṣe làálàá láì rí ànsà, láì rí nǹkan ire láti fi hàn. Number 2 nínú irinṣẹ́ náà, òun ni irinṣẹ́ aláàánú. Aláàánú, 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 aláàánú. Ọlọ́run máa ń rán aláàánú sí yàn. Àwọn ẹlòmíà máa pè sí ní helper. Àwọn irinṣẹ́ tó máa ń jẹ́ kó ràn nìyẹn. Gbogbo ènìyàn nílò àánú láyé. Nínú ìwé Sámúẹ́lì kejì orí kẹsàn-án, Sámúẹ́lì kejì orí kẹsàn-án, ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ keje, Sámúẹ́lì kejì orí kẹsàn-án, Second Samuel chapter 9 verse 1 to 7. Ọkùnrin kan wà wọ́n pè ní Mèfíbóṣẹ́tì, ọmọ Jónátánì ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ayé, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí láyé ló sọ di ẹni ilẹ̀lẹ̀, ó sọ di ẹni ìrákòrò, ó sọ di ẹni tí ò lè dìde. Bíbélì wá wípé ó ń gbé Lódébárì, ẹ̀sà Lódébárì, ibi tí ẹ bá gbọ́ orúkọ ẹ̀ pé Lódébárì, lárí kò lárí jìnnà sí ibi kékeré kan ní nǹkan rẹ̀ ìṣẹ̀lẹ̀ Lódébà. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run gbé aláàánú dìde nípasẹ̀ Dáfídì, bẹ́ẹ̀ wípé Dáfídì pé ǹjẹ́ èèyàn kan wà nílé Sọ́ọ̀lù tí mo fẹ́ ṣe rere fún, mo fẹ́ ṣe àánú fún? Bí wọ́n ṣe wá mọ́dí, wọ́n ṣe wá Mèfíbóṣẹ́tì kan nìyẹn o. Mo fẹ́ kó gbàdúrà kan ẹ̀. Olúwa, jẹ́ kí aláàánú mi jẹ́ kó wá mi kàn lóṣù yìí, oṣù kejì ọdún yìí. Aláàánú tó máa jẹ́ ká ti dìde rọ̀ mí lọ́rùn ní ìlú yìí, aláàánú tó máa fi ìrìn àjò àti ṣe rere rọ̀ mí lọ́rùn lọ́dún yìí, jẹ́ ó wá mi rí, jẹ́ ó wá mi rí. Bàbá gbàdúrà, màmá gbàdúrà, aláàánú rẹ dé, aláàánú rẹ dé, aláàánú rẹ dé, aláàánú ooo araba sátàyà, aláàánú tó máa ṣe àánú fún mi.
Ẹ máa bọ̀ wá lórúkọ Jésù ní gbogbo ọ̀nà.
Àwọn aláàánú mi dà? Àwọn aláàánú mi dà?
Ẹ máa bọ̀ wá.
Aláàánú ọmọ mi dà?
Ó yẹ máa bọ̀ wá.
Aláàánú ìyàwó mi dà? Aláàánú ilé mi dà? Aláàánú dà, ìdìde. Ẹ̀yin aláàánú tá a fi sóore rán sí láti fìdí rọ̀ mí lọ́rùn, ẹ wá mi rí, ẹ wá mi rí, ẹ wá ọmọ mi rí, ọmọ mi rí, ayé mi rí. Bàbá ìgbàdúrà, àwọn aláàánú rẹ gbọ́dọ̀ wá rí.
Jésù, aláàánú mi máa bọ̀ wá ní oṣù yìí.
Àwọn aláàánú rẹ gbọ́dọ̀ wá rí.
Lórúkọ Jésù.
Má waste àdúrà yìí. Mo para payabata yìí.
Aláàánú ayé mi máa bọ̀ wá.
Màrúkè sádà labarobia.
Ó yá, máa bọ̀ wá. Aláàánú máa bọ̀ wá. Lórúkọ Jésù. Aláàánú ayé mi.
Rakasanda labarabadabadabada.
Máa bọ̀ wá sẹ́. Lórúkọ Jésù.
Gbàdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Àánú ni mo béèrè, bàbá, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè, bàbá, àánú ni mo béèrè. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè. Bàbá, ẹ kọrin yìí. Àánú ni mo béèrè, bàbá, àánú ni mo béèrè.
Àánú ni mo Àánú mo béèrè.
Béèrè. Bẹ́ẹ̀ni, Bàbá, àánú ni mo béèrè. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè.
Mo béèrè.
Àwíjàre mà kọ́ o,
Àánú ni mo béèrè.
àánú ni mo béèrè. Kọrin yẹn.
Àwíjàre mà kọ́ o.
Àwíjàre mà kọ́ o.
Àánú ni mo béèrè. Àwíjàre mà kọ́ o.
Bàbá, àwíjàre mà kọ́ o. Yéyé. Ìkarabà
Kọ́ o. Àánú
Eraba na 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 na. Ìṣàlá bàrẹ́gìnà. Àwíjàre mà kọ́ o. Àràmàsílà làlá.
Bàbá, àánú ni mo béèrè.
Bẹ́ẹ̀ni.
Àwíjàre mà kọ́ o. Àánú ni mo béèrè. Àwíjàre mà kọ́ o.
Olúwa.
Àánú ni mo béèrè.
Gbogbo ibi tó o bá lẹ̀kùn sí lónìí, lọ ra àánú gbà bẹ̀.
Àmín Jésù.
Lọ ra àánú gbà bẹ̀.
Àmín.
Lọ ra àánú gbà bẹ̀.
Àmín.
Àwọn ọmọ rẹ̀ á ra àánú gbà. Ọkọ rẹ̀ á ra àánú gbà. Ìyàwó rẹ̀ á ra àánú gbà. Níbi iṣẹ́ rẹ̀ ra àánú gbà. Láàrin àwọn èèyàn ra àánú gbà. Láàrin àwọn tó fẹ́ ra àánú gbà. Láàrin àwọn tí ò fẹ́. Aláàánú kan tí ó ṣiṣẹ́ aláàánú ẹgbẹgbẹ̀rún, Olúwa gbé dìde fún ọ.
Àmín.
Aláàánú tí ó ṣiṣẹ́ èèyàn 10, Olúwa gbé dìde fún ọ.
Àmín.
Aláàánú tó máa jẹ́ ká ti ṣe ẹ̀ lọ́rùn, Olúwa gbé dìde fún ọ. Ó yá, lọ bá láàánú ẹ̀ pàdé, lọ bá láàánú pàdé, lọ bá láàánú pàdé. Láàárín ọjọ́ 3 àdúrà yìí, gba ìpè aláàánú, gba ìpè aláàánú, gba ìpè aláàánú. Màmá, pariwo tó lágbára.
Àmín Jésù. Jésù.
Gbọ́, irinṣẹ́ kẹta tó ń ṣiṣẹ́ láti gbé èèyàn dìde láyé, òun ni iṣẹ́ agbára. Ilé ayé agbára la wà. Èèyàn nílò agbára. Ẹni ò bá lágbára, wọ́n máa fi agbára, wọ́n máa fi pọ́n lójú ni. Ẹni ò bá lágbára láyé yìí, ó máa di ẹni lẹ̀. Ẹni tí agbára bá ṣọ̀wọ́n fún, ó máa di ẹni tí wọ́n ń lo agbára lé lórí. Listen, to lack power is to be stranded. Ẹni tí ò bá lágbára, ó máa wà lẹ́yìn. Agbára la fi ń gbé ayé sà. Èèyàn, ayé agbára la wà. Ìwọ tó ò bá lágbára, ó máa ṣerú ẹgbẹ́ ni. Ẹni ò bá lágbára, ó máa wà lẹ́yìn. Ẹni ò bá lágbára, á máa sin àwọn ènìyàn. Ẹni tí ò bá lágbára, nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú rọrùn, á máa gidi ṣe é. Agbára ó ṣe pàtàkì. Ọlọ́run máa fi agbára, ó máa yàn só. Ọlọ́run máa ń fa, ó máa fi ń dàyàn gbà. Ó sọ fún Kéènì nígbà kí ó kọ ọkùnrin ẹ Jacob àti Ísọ̀. Nígbà tí Jacob ti gba èrè lọ, Ísọ̀ lọ bá bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ fún Ísọ̀ wípé, gbọ́, tó o bá di alágbára tán, wàá já àjàgà rẹ̀ kúrò lọ́rùn rẹ̀. When you become powerful, you will break his yoke off your neck. Tó o bá lágbára, àwọn ogun kan wà tí ò yẹ kó máa jà ẹ́, wọ́n á kàn dẹ̀ máa jà ẹ́, wọ́n á dẹ̀ sọ ẹ́ dẹni tó mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n lọ́dún yìí, ibi tí wọ́n bá ti lu agbára òdì lé ayé rẹ, Olúwa tú ẹ lẹ̀. Alágbára tó fi ọ̀rọ̀ ayé rẹ ṣiṣẹ́ ṣe, ọ̀run kó fagbára hàn án, ọ̀run fagbára hàn án. Màmá, gbàgbára, agbára láti gòkè, gbàgbára láti lọ síwájú, agbára láti gòkè. Ó yá, gbàgbára. Mo fẹ́ kó o gbàdúrà. Olúwa, gbé agbára wọ̀ mí tó máa rọ̀ mí, tó máa jẹ́ kó rọ̀ mí lọ́rùn láti gòkè. Agbára tó máa fi àti gòkè rọ̀ lọ́rùn, agbára tó máa jẹ́ kí gòkè, agbára ìgbédìde, Olúwa gbé, agbára ìgbédìde, Olúwa gbé wọ̀ mí, agbára ìgbédìde, Olúwa gbé wọ̀ mí, agbára ayayayayayayayaya rábà sálábàràgàdà. Máa gbàdúrà, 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 gbàdúrà. O gbọ́dọ̀ dìde, o gbọ́dọ̀ dìde, o gbọ́dọ̀ dìde lọ́dún yìí, o gbọ́dọ̀ dìde lọ́dún yìí. Agbára láti dìde, agbára láti dìde, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára, agbára láti dìde.
Lórúkọ Jésù, Olúwa wọ̀ mí lágbára, agbára ńlá, Olúwa wọ̀ mí lágbára ní orúkọ Jésù.
Dúà, Jésù Olúwa wa.
Àmín.
Gbọ́, Gbogbo ibi tí wọ́n ti ń fi agbára òkùnkùn hàn ẹ́, ẹni tó lòun máa fa agbára hàn ẹ́ láyé, bó o ṣe ṣàmì borí gbogbo èèyàn tó wà lórí fọ́nrán yìí, Olúwa kó fi agbára hàn. Ibi tí wọ́n ti fi agbára dè ẹ́ mọ́lẹ̀, Olúwa kó fi agbára tú ẹ sílẹ̀. Ibi tí wọ́n ti dènà ẹ, Olúwa kó fi agbára ṣínà fún ẹ. Agbára tí ò ní jẹ́ kó o ṣàṣìṣe lọ́dún yìí, ó yá, agbára àti gòkè, gbàgbára, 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 gbàgbára. Èèyàn kan pariwo, mo ti gbàgbára.
Mo ti gbàgbára.
Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ah, ẹ kọrin yẹn èèyàn, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀ gan. Ó lànà sórí òkun o. Ẹ kọrin dáadáa. Ìsàlẹ̀
Ó lànà
ó pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Agbára, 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 agbára. Ayàyà.
Owó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀.
Bàbá mi àmì àmì ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ bó ṣe ń mì yẹn. My God. Ṣáà máa mì, máa mì, máa mì, máa mì lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Agbára Ọlọ́run bó ṣe ń mì. Máa báwórí kárí báwórí sàìyà. Màrúbíà kàńdàràbà. Ọlọ́run pọ̀ gan. Agbára pọ̀ yé. Ìmáwórí báwórí màkàyà. Ó lànà, ó lànà. Agbára yìí kọ́ o. Àṣà kàràbà.
Ó lànà sórí òkun. Owó di Jẹ́ríkò.
Báyìí, Jésù Olúwa, gbọ́ ohùn Olúwa. Ó lànà, ó lànà lànà. Ìràbáyá máa sádàbà.
Ó lànà sórí òkun.
Ó lànà,
Ó lànà sórí òkun.
ó lànà sórí òkun òwú.
Owó di Jẹ́ríkò. Hallelujah.
Ah, makabarumi saili mauri kaidi mai pauri mauri kiri mai daya. Ìrọ̀rọ̀ ṣàì agbára ń rìn káàkiri báyìí. Èèyàn kan wà nílẹ̀ orí ìjókòó ló wà. Agbára Olúwa máa kọlù ẹ báyìí. Wà á bá ṣàìyà. Mo rí tí wọ́n ń pín àwọn ẹ̀bùn ẹ̀mí. Mẹ́ríà báórí kàtá. Ṣáìdìmà, èèyàn kan wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Agbára Ọlọ́run kọlù ẹ báyìí. Ó gbé ẹ dìde. Bàbá bàlídà bàdúdì bàdàdì élímà sàìlìà. Ibi tó wà, gbàgbára, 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 gbàgbára. Ẹ̀mí mímọ́ yá wọlé dẹ. Ẹ̀mí mímọ́ rìn, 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 ẹ̀mí mímọ́ rìn. Ẹ̀mí Olúwa o, ó yá, tú agbára ká, tú agbára lẹ̀, tú àyà bàtà yìí. Ẹrù àsádùn màkáyé bá kápá. Ẹ ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa, ah, ẹ ṣeun Olúwa. Èèyàn kan wà tó ń lálàá tí wọ́n ń dè mọ́lẹ̀. Àlá wọ́n máa rì ẹ́ mọ́lẹ̀ lójú oorun, òun lè dìde, wọ́n á kàn máa rì ẹ́ mọ́lẹ̀ lójú oorun. Mo rí ọwọ́ Olúwa já ẹ gbàbà ẹ̀. Agbára tí wọ́n lè dè mọ́lẹ̀, agbára tí wọ́n lè kọlù, agbára tí wọ́n lè bájà. Èèyàn kan ń gba agbára àdúrà báyìí. Mo rí tí wọ́n ń rìlíìsì agbára àdúrà, agbára, agbára àdúrà, agbára àdúrà, máa ń tú àdúrà, ó jábọ́. Ayi pau sábàyà ayẹlẹ́bàlágàdàbà. Ẹ̀yin ogun ọ̀run dà, ẹrù àsáàdìmánúnìyà. Agbára lédè, agbára wọ yàrá rẹ, agbára ibùsùn rẹ, ó wọnú mọ́tò rẹ. Mo rí ìgbé Ọlọ́run gbé èèyàn kan wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rì sàdàpà àyùn tó fi pamọ́ sí ẹ lára lójú oorun, ohun tí wọ́n fi pamọ́ sí ẹ lára, ó ń bá iná jáde báyìí o, ó ń bá iná jáde, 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 ó ń bá iná jáde. Ah, èèyàn kan pariwo agbára.
Agbára.
Irinṣẹ́ kẹrin kí n tó bless yẹ báyìí, tó máa ń jẹ́ kó rọ̀yàn lọ́rùn láti gòkè, tó ń gbọ̀n dìde láyé, òun ni irinṣẹ́ ẹ̀bùn, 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 gift, gift. Bíbélì wípé òwe, ìwé Òwe orí 18, Ẹsẹ̀ 16. Ìwé Òwe orí 18, ẹsẹ̀ 16. Òwe, Proverbs 13 verse 16. Ó ní ẹ̀bùn á máa ṣí ọ̀nà fún ẹni, á sì máa mú ọ̀nà wọlé sọ́dọ̀ àwọn olókìkí. Ẹ̀bùn á máa ṣí ọ̀nà. Gift is a way maker. The gift máa make room for ẹ̀bùn ẹni máa ń ṣí ọ̀nà tì ẹ̀bùn ẹni bẹ̀. Dáníẹ́lì ó dìde lórí ẹ̀bùn ní ẹ̀bùn. Ọlọ́run dẹ̀ ti pín ẹ̀bùn fún gbogbo ènìyàn láyé, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fi àgbá ẹ̀bùn rẹ̀. Kò sẹ́ni tó lẹ́bùn, kò sí ẹni tí ò lẹ́bùn. Ọlọ́run ti fún gbogbo èèyàn lẹ́bùn, ṣùgbọ́n ẹlòmíì máa ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀bùn ẹ̀. Ẹlòmíì máa ń fi ojú tẹ́ńbẹ́lú ẹ̀bùn tọ́lọ́run fún. Kò sí ẹ̀bùn ńlá, kò sí ẹ̀bùn kékeré. Gbogbo ẹ̀bùn ló ń ṣiṣẹ́. Ohun tó láti wá ní pé lo ẹ̀bùn rẹ̀, torí pé ẹ̀bùn rẹ̀ ni ó ṣílẹ̀kùn fún ọ. Ẹ̀bùn Ọlọ́run fún ẹ, your gift will make room for you. Your gift will position you before great people. Ẹ̀bùn máa ń gbé èèyàn dìde láyé. Wo gbogbo àgbáyé, wo ẹnikẹ́ni, ẹni tó dìde láyé yìí, ẹ̀bùn kan ń ṣiṣẹ́ fún wọn. Ẹlòmíì ẹ̀bùn àti sọ̀rọ̀, ẹlòmíì ẹ̀bùn oúnjẹ, ẹlòmíì ó lè jẹ́ ẹ̀bùn ẹ̀mí, ẹlòmíì ó lè jẹ́ ẹ̀bùn àlá. Ẹ̀bùn kan wà tọ́lọ́run fi pamọ́ sí ẹ lára, o gbọ́dọ̀ fàyè gbà á. Mo pè wọ́n ní divine deposit. Àwọn deposit kan wà tọ́lọ́run ti gbé sí ayé ẹ láti lè jẹ́ kó o dìde láyé, láti lè jẹ́ kó o ga. Mo fẹ́ kó o gbàdúrà: Olúwa, kí ló fi pamọ́ sínú mi tó yẹ kó fàyè gbà mí láyé? Jẹ́ ó bú jáde, jẹ́ kó bú jáde. Ẹ̀bùn tó Olúwa gbé pamọ́ sí mi lára, ẹ̀bùn tí Olúwa fi pamọ́ sí ayé mi tó yẹ kó fà mí dìde, ó yá fi àyè gbà mí, ó yá fi àyè, ó yá jẹ́ ó bú jáde. Ẹ̀bùn inú mi bú jáde. Ẹ̀bùn Ọlọ́run láyé mi. Máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà. Ẹ̀bùn wo lọ́lúwa fún ẹ?
Ẹ̀bùn mi lórúkọ Jésù. Ó yá, farahàn, farahàn lórúkọ Jésù.
Ẹ̀bùn tọ́lọ́run fún ẹ gbọ́dọ̀ bú jáde.
Ẹ̀bùn ayé mi lórúkọ Jésù.
Ah, Mayalaba sataya.
Ẹ̀bùn Ọlọ́run nú ayé mi lónìí.
Kandalaba ragadosh.
Jésù.
Erabazakebinaniana.
Lórúkọ Jésù.
Máa gbàdúrà yẹn o. Máa gbàdúrà yẹn o. Ìwọ tó o bá gbọ́ Yorùbá ṣáà máa ṣàmín. Prayer là ń pray. Arabarabarabarabaraba. Of God in me, come alive, come alive, come alive, come alive, come alive, come alive, come alive. Arabasata.
Gift of God.
There is a gift in you. There is a gift in you. There is a gift in you. Ẹ̀bùn tó Olúwa fún mi, bú jáde, bú jáde, fàyè gbà mí. Ẹ̀bùn Ọlọ́run láyé mi, farahàn, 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 farahàn.
Lórúkọ Jésù. Ẹ̀bùn Ọlọ́run fara ayé àwọn ọmọ mi. Lórúkọ Jésù. Ẹ̀bùn tí ó gbé ayé mi sókè. The gift of God that will make a way out. Lórúkọ Jésù. Let the gift of God match my life. Ẹ̀bùn Ọlọ́run sọ lórúkọ Jésù.
Arabasakalaba. Gbàdúrà.
Farahàn iṣẹ́ mi.
Jésù Olúwa wá.
Àmín.
Jẹ́ kí n bless yẹ, ṣùgbọ́n wàá kọrin yìí torí o máa débẹ̀. Ibi tó máa dé, wàá débẹ̀. Ibì kan wà tọ́lọ́run ti ṣètò fún ẹ láyé pé o máa dé, o dẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Bó o ṣe ń kọrin, mo fẹ́ kó máa prophesy sí ayé ara rẹ. Ibi máa dé, máa dé. Ibi máa dé, máa dé o. Báyé gbógun bẹ́ṣù ń halẹ̀. Ibi máa dé, máa dé o láyé. Bàbá bá kọ́ ibi máa dé, máa dé, máa débẹ̀, wàá débẹ̀. Ayayayaya.
Bọ́ dára lẹ̀. Ibi máa dé, máa dé.
Ibi máa dé, máa dé o láyé. Máa sọ. Ibi máa dé, máa dé. Tábàlà santa. Ibi máa dé, máa dé o. Ayayaya. Gbẹ́kú gbèsù bọ́tà lẹ̀. Ibi máa dé, máa dé o láyé. Ibi máa dé, máa dé, máa dé, máa dé o. Ibi máa dé, máa dé o.
Jésù gbógun bọ́ dára lẹ̀.
Bọ́tà ń halẹ̀. Ibi máa dé, máa dé o la. Ẹgbọ́n Olúwa. Àyè tólúwa ti pèsè fún ẹ láyé tó wà yìí, tí agbára kankan láyé ò fẹ́ kó o débẹ̀.
Àmì kan ló máa ṣe tí ó borí gbogbo èèyàn tájọ́ ń pàdé lórúkọ Jésù. Olúwa kó mú ẹ débẹ̀. Olúwa kó mú ẹ débẹ̀.
Àmín.
Olúwa kó mú ẹ débẹ̀.
Àmín.
Olúwa kó mú ẹ débẹ̀. Olúwa kó mú ẹ débẹ̀. Ah! Olúwa kó mú ẹ débẹ̀. Bàbá tó bá ná sáyé báwùrí apá ìlíà. Ọlọ́run ìpè àti májẹ̀mú. Gbogbo ibi tí wọ́n ti fi àyè há ẹ, tí wọ́n fi ayé há ẹ, tí wọ́n ò fẹ́ káyè gbà ẹ́, ta ló ṣe àmì dáadáa ẹ? Olúwa kó mú ẹ bẹ̀. Àyè máa gbà ẹ́ látòní. Àyè ire máa gbà ẹ́ lọ́dún yìí. Àyè ire máa gbà ẹ́ lọ́dún yìí. O ò ní jákulẹ̀, o ò ní jábọ́, o ò ní lulẹ̀, o ò ní ṣàṣìṣe, wọn ò ní kó bá ẹ, o ò ní dààmú, o ò ní ṣàṣedànù, o ò ní ṣàṣì. Ní ọdún tó wà yìí, ta ló ṣe àmì lórúkọ Jésù? O ò ní dẹni ẹ̀tẹ́, o ò ní dẹni ẹ̀tẹ́, o ò ní mòṣì, o ò ní rí wàhálà, o ò ní mọ̀ wàhálà, ibi ò ní bá ẹ, ìdààmú ò ní bá ẹ, wàhálà ò ní bá ẹ, oorun ikú ò ní sùn, ìrìn àjò àlọ́mọ́bọ̀ ò ní bá ọ rìn. Ó yá, pariwo àmì tó lágbára.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ta ló ẹnìkan ń gbọ́ ohùn mi báyìí tó wà ní oko gbèsè tó lágbára?
Bàbá.
Wọ́n dẹ̀ ti fún ẹ ní deadline. Gbèsè yẹn lágbára. Bó ṣe máa bọ́nú ẹ̀ kò yí ẹ, ṣùgbọ́n mo gbọ́ ohùn Olúwa. Àánú ó máa lọ fún ọ̀rọ̀ ẹ báyìí o.
Àmín Jésù.
Má sá fún ẹni tó jẹ́ ń gbèsè, ṣùgbọ́n àánú fẹ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Àánú fẹ́ bá ẹ dá sí. Àánú Olúwa fẹ́ bá ẹ dá sí ọ̀rọ̀ náà. Mo gbàdúrà fún ẹ, ẹnikẹ́ni tó wà ní oko gbèsè, ẹnikẹ́ni tó wà ní ìdààmú gbèsè, àánú Olúwa kó bẹ́ẹ̀ yanjú ẹ̀. Àánú Olúwa kó bẹ́ẹ̀ yanjú ẹ̀. Wàá rójú rere gbà lọ́dọ̀ ènìyàn.
Àmín.
Ìpèsè tó máa fà jáde nínú ìgbèsè, Olúwa kó pèsè ẹ̀. Olúwa kó pèsè ẹ̀. Aláàánú tó nílò ní ìkóríta ibi tó dé yìí tó máa jẹ́ kó o lè yọrí sókè, lọ bá láàánú yẹn pàdé, lọ bá a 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 pàdé. Ọmọbìnrin yìí tó ti ń pariwo sétí Olúwa pé, "Olúwa, ìgbà wo ló máa dá mi lóhùn? Ọ̀rọ̀ ọkọ yìí ó gbọ́dọ̀ yanjú." Ọdún yìí náà ni ọdún rẹ̀. Gbogbo ibi tí ọkọ rẹ̀ wà, ọkọ rẹ̀ ibi tó bá wà láyé, Olúwa kó jẹ́ kẹ́ pàdé ara yín. Ètò ìbápàdé yín, Olúwa kó ṣe, yóò dára fún yín, yóò dára fún yín. Ọ̀rọ̀ yín yanjú, gbogbo àrẹ kó gbà, àrẹ kó gbà, ìyí tó ń dùn ẹ́ kó ṣe fún ọ, ká yan a ó dúpẹ́, a ó sì máa dúpẹ́.
Àmín. Hallelujah.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gbọ́ eléyìí tí n tó handover fún bàbá àdúrà. Ọ̀rọ̀ rẹ ti yanjú o, ṣùgbọ́n bá Ọlọ́run rìn lọ́dún yìí. Ẹ sà, bá Ọlọ́run rìn. Bó má jà á tàn ẹ́ jẹ, o bá gba Kilimanjaro àdúrà, tí Ọlọ́run bá yọ́nú sí ẹ, owó èsì àdúrà ni. Bá Ọlọ́run rìn. Olúwa fún mi ní àwọn instruction méjì kan fún àwọn èèyàn kan. Number one, ìwọ tó o máa ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, Olúwa ní kó o dákẹ́ jẹ́. Ohun gbọ́, o máa o kúndùn, o fún, you are fond of it. O kúndùn àti máa sọ̀rọ̀, ó dẹ̀ máa ń o máa ń ba àwọn èèyàn jẹ́, àwọn tó mọ̀ tó kọ̀ gbọ́n nǹkan pa wọn, wàá kọ́ máa broadcast ẹ̀ bí CNN. Ọlọ́run yóò ṣàánú fún ọ. Ọlọ́run má jẹ́ ó lọ fẹnu kọ́ wáyà lọ́dún yìí. Ó ní dákẹ́ jẹ́, torí pé ìwà rẹ ó ń dojú ìjà kọ àdúrà rẹ. Ìṣe rẹ ó ń dojú ìjà kọ àdúrà rẹ. Ní tó jẹ́ kó dàbíi pé ọ̀rọ̀ wòlíì ò wá sí ìmúṣẹ lórí ọ̀rọ̀ rẹ ni pé olùfisùn rí nǹkan kan fi sùn lórí ọ̀rọ̀ rẹ. Number two, ìwọ tó o ti múra pé o ò lè dáríjì èèyàn kan, pé kò sí bí màmá ẹ bá jínú òkú, kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ. Ẹ gbọ́ ohùn Olúwa. Àìdáríjì jẹ́ ká dùn àwọn gbà. Kò sí wòlíì náà kó wọn kàn má jẹun fún ọdún kan tí ò bá tó ò bá lè bá Ọlọ́run rìn pẹ̀lú ìṣọ̀kan kan, dáríjì wọn. You are carrying a weight. Weight ló ń gbé káàkiri, weight àwọn ẹ̀ṣẹ̀ àwọn tó ṣe ẹ̀gan, wọn ti move on, ìwọ dẹ̀ ta kankan òrànrin mọ́ wọn ṣẹ̀ mí. Release wọn, release ara rẹ kí nǹkan tó ń bẹ Ọlọ́run fún lè ṣẹlẹ̀. Àwọn instruction tó lọ́wọ́ ní kí n fún ẹ nìyẹn. Yóò dáa fún ọ, yóò dáa fún ọ, yóò dáa fún ọ. Tá a tó tún pàdé lórí ètò àdúrà ẹ, múra sí àdúrà.
Má fi àdúrà ṣeré, ṣùgbọ́n sin Ọlọ́run kó o dẹ̀ fẹ́ràn Ọlọ́run. God bless you. Bàbá àdúrà, ẹ ṣeun o. Thank you for the privilege. You are blessed.
Ẹ má ti lọ sà. Ẹ sọ àkókò àdúrà yín fún ẹ kan gbọ́ time oní time prayer, because Pastor Beckley náà ní prayer line that also that is doing every day, so mo fẹ́ kẹ́ ẹ sọ àkókò àdúrà yín fún wọn.
A ní orí irinṣẹ́ àdúrà tó ń ṣiṣẹ́ 24/7, 24 hours every day. A pè ní Praying Radio, Praying Radio, www.prayingradio. Tó o bá lọ síbẹ̀, wàá máa gbọ́ àdúrà 24/7 ní ojoojúmọ́. Ṣùgbọ́n every Tuesday lórí Facebook, a máa ń ṣe prayer every Tuesday láago 9 alẹ́, 9 p.m. every Tuesday ní orí Facebook àti YouTube. Ṣáà wá Benjamin Beckley, má jẹ́ kórúkọ yẹn tàn ẹ́ jẹ, Yorùbá ni wá, ó kàn jọ orúkọ òyìnbó ni. Benjamin Beckley ni kó wá ń bẹ̀, wàá rí ń bẹ̀ á díẹ̀ ẹ, wàá rí Benjamin Beckley. Kò séèyàn méjì tó ń jẹ́ bẹ́ẹ̀, èèyàn kan náà lọ́lọ́run fún, so kó wá ń bẹ̀ ẹ, á pàdé ẹ. So every Tuesday o lè máa join wa ní orí Facebook àti YouTube bẹ́ẹ̀, ṣùgbọ́n ní every day lórí Praying Radio, www.prayingradio.org. O lè download app ẹ̀ ní mobile store, máa gbọ́ àdúrà, kó máa yan Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ sí ayé rẹ. Ẹ ṣé o.
Hallelujah. And also, praise the Lord.
Amen.
Because if you look at the Bible say in Galatians chapter 6, verse 6, he said the Bible told us, but the one who received the instruction in the word must share in all good things with the instructor. Lady, the Lord have used the man of God to be a blessing to us as an instructor to guide us, láti darí wa síbi àṣeyọrí láyé. And we have been blessed through him today. And the Bible told us clearly, let the one also communicate. Ìwọ tó gbọ́rọ̀ lónìí, nevertheless, let the one that receive instruction also communicate to the person. Ó máa jẹ́ kí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Except you don't believe you have received anything today. But if you have received from God today through the man of God, I want every one of us to communicate back to him. Hallelujah. I want God of heaven, fẹ́ kí Ọlọ́run kó bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bí tó bá wà yẹn láti jẹ́ alábùkún fún ìránṣẹ́ Ọlọ́run. You also know the PayPal account. You need. Can you hear my volume? Oh, you can't hear me now. You can. Ẹ gbọ́ mi dáadáa o. Now, hallelujah. Can you hear me? Hallelujah. Praise the Lord. Hello. Can you hear me now? I believe mo pẹ́ gbọ́ mi báyìí. Hallelujah. Okay. Mo pẹ́ lè gbọ́ mi báyìí. Praise the Lord. Let everyone that is hearing me now able to communicate with the man of God. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ alábùkún fún ìránṣẹ́ Ọlọ́run. So ohun tí mo fẹ́ ká ṣe ni pé you Zelle me, Cash App, PayPal, and put there for Pastor Benjamin Beckley. Can you hear me now? Please, can you hear me now? Ṣé ń gbọ́ mi báyìí?
Can you hear me now? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Hallelujah.
Hallelujah.
Those on Facebook, you can hear me, say you can hear me. Yes, okay, you can hear me. Thank God for that.
Yes, can hear me. Thank God for that.
So mo fẹ́ kẹ́ ẹ sọ pé fún ìránṣẹ́ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ sọ pé fún ìránṣẹ́ Ọlọ́run, pé eléyìí fún ìránṣẹ́ Ọlọ́run tó wá, because he has taught us. Mo dẹ̀ rò pé Ọlọ́run ti fún ẹ lóhun tuntun, ẹ sì rí ohun tuntun ní ọdún yìí. Mo fẹ́ ká ṣe lénìí sí ọ̀la. Ìwọ tó, please put it there for the man of God. If you are in Nigeria, tell me, you know the account in Nigeria. Sọ pè mí pé fún ìránṣẹ́ Ọlọ́run, alágbá Ọlọ́run, màá fi gbogbo tẹ́ bá fi ránṣẹ́ sí ìránṣẹ́ Ọlọ́run, màá fi jíṣẹ́ fún wọn. And I want you to do that as ọmọ member of Àkókò Ayọ̀mí. I know, please, can you do that? Ẹ jẹ́ ká so Ọlọ́run ti bùkún wa pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run lónìí àti gbọ́ látọ̀dọ̀ wọn. Ó wá di dandan kí ohun ìyanu ó ṣẹlẹ̀. Ohun tó retí, ohun tó pè sínú ayé tiẹ̀ lónìí, lórúkọ Jésù, yóò di mímọ̀ fún ọ. Ohun tó pè sínú ayé ọmọ rẹ, Lórúkọ Jésù, yóò di mímọ̀ fún ọ. Ohun tó pè sórí iṣẹ́ rẹ yóò di mímọ̀ fún ọ. Ìwọ tó bá mọ account number yẹn, mo fẹ́ kó wò dáadáa. Nǹkan tí mo fẹ́ kó ṣe nìyí. Look at it very well and put it there for the man of God. Those on Showers of Blessing, please, you don't know, call me 240-593-2570. Please, I want us to know because Ọlọ́run sọ bẹ́ẹ̀. This is not my instruction. Galatians chapter 6, chapter 6, verse 6. Read it further. Let him that thought of the word communicate back. He has thought of the word. Àti gba ìbùkún. Wọ́n sọ pé ohun tó ń retí yóò sì di mọ́ ẹnìkan. Ọ̀rọ̀ migration yẹn, Ọlọ́run ti settle ẹ̀. Wàá rí ìyanu yẹn, wàá rí ìyanu yẹn, wàá rí ìyanu yẹn, wàá rí ìyanu yẹn. So wọn yóò ṣe ohun tó ń ṣe yẹn kò ní wá lásán. Yóò o water ìbùkún Ọlọ́run tó dà sórí ẹ lónìí ni you water it, and I know the Lord Jehovah God do great things in your life. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ o tí ìránṣẹ́ Ọlọ́run fún wa ní àkókò. Is a busy man. I appreciate it, sir, for giving us this time to and give us the privilege to come to be a blessing for us here. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ńlá yìí tẹ́ ẹ fún wa láti jẹ́ alábàápín. So God bless you. Please, I want us to do this quickly. Hallelujah. I want us to do this very quickly, and the Lord your God will do great things in our life in Jesus' name. Mo lérò pé ẹ ṣì ń gbọ́ mi dáadáa. So God bless you. The prayer continue as we all know. Tomorrow is our Holy Communion. Tonight again by 1 o'clock, we are coming back again. So we are also continue with the prayer of agreement. So ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá wa ṣe àdúrà kí ẹ bá wa ṣorí ọ̀fẹ́ fún gbogbo wọn.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ohùn Olúwa lẹ́nu mi. Àdúrà tá a gbà fún yín lónìí ó wá sí mi.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ire kó ṣẹlẹ̀ nílé yín.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ ire kó ṣẹlẹ̀ ní ilé tẹ́ ń gbé.
Àmín.
Ibi iṣẹ́ ẹ tó tọ́ sí ẹ tí wọ́n fà sẹ́yìn, wọ́n release ẹ.
Àmín.
Lónìí, àdúrà tó gbà yìí, èsì kó farahàn kíákíá.
Àmín.
Ìdènà ò ní dúró wájú rẹ o. Ilé yín kó tù. Ilé yín kó tò. Ilé yín kó tò.
Àmín.
Ilé ẹni tó bá fẹ́ wọnú ọkọ̀ ìrìn àjò rẹ lọ́dún yìí láti dàrú, Olúwa lé ẹnìyẹn.
Àmín.
Wàhálà ànúgbà. Wọ́n ti dára fún yín o. Ẹ ní ìbápàdé Olúwa. À ń retí testimony yín tó bá ṣe ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí bàbá mọ̀ ká yin Ọlọ́run fún un. Tẹ́ bá ti rí ohun tẹ́ bá rí ìta Olúwa tẹ́ yìn fún ẹ̀rí ọwọ́ Olúwa. Ó ti dára fún yín. God bless you. Thank you so much. We appreciate.
Thank you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. So see you tonight by 1 a.m. again. God bless you, sir. And also, I'll be expecting your call upon what our instruction. The Lord Jehovah God will bless you. Thank you, sir. Ẹ ṣé, sir. Olúwa bùkún yín, sir. God bless you, sir. Bye bye, sir. Everybody, bye bye tonight. God bless you. Bye bye.